C'est toujours votre artiste God Bless. Kira ayé ọjọ́ fẹ́mi bá a ò nìyàn tó sọ ní ṣòro ni. Àmọ́ àwọn òkúta ọkọ̀ yọ tún náà mọ́ ǹjí Ọlọ́run wà, Ọlọ́run kò sùn. Ìgbéraga kò ṣayé, ìkà kò ṣayé mọ́, ònìyàn máa ìfẹ́ ni. Ìgbéraga kò ṣayé, ìkà kò ṣayé mọ́, ònìyàn máa ìfẹ́ ni. Ayé asán, ayé ọjọ́ méjì kan, àkórìíra wa lójú, ìlọsíwájú kò gbé, ìkẹ́ kò ṣayé ọ̀lẹ, ìjà kò ṣayé yèyí, ìrẹ̀lẹ̀ ní. Ìfẹ́ fọmọ nàníyàn, ònìyàn ṣòro láyé, ẹkún alára fẹ́, bànú yẹn rere kan ní, ẹjọ́ búlúdọ̀ fún ẹkún sùn ẹ̀, ẹkún gbẹ́ lọ, jàkápá ẹ̀.
Ọmọ ènìyàn ṣọ́ra, ṣọ́ra, ẹ̀dá Ádámọ̀ ṣọ́ra, ṣọ́ra, ọ̀rẹ́ ṣọ́ra, ṣọ́ra, ayé ṣòro. Ọmọ ènìyàn ṣọ́ra, ṣọ́ra, ẹ̀dá Ádámọ̀ ṣọ́ra, ṣọ́ra, ọ̀rẹ́ ṣọ́ra, ṣọ́ra, ayé le koko.
Ìgbéraga kò ṣayé, ìkà kò ṣayé mọ́, ònìyàn máa ìfẹ́ ni. Ìgbéraga kò ṣayé, ìkà kò ṣayé mọ́, ònìyàn máa ìfẹ́ ni.
Ayé, ayé asán, kò sí ohun tó lè ṣe, wá lọ.
Oúnjẹ tó bẹ́ẹ̀ nu mọ́, ìjà rẹ̀ rọra, ayé asán nu mọ́. Dákun àkídà wá, ejò yàn rere lé, ọkàn kúnnukú, ìgara kò sí láyé rán, lónìí yẹn wà jẹ́jẹ́. Ìwúyà jẹ́ lókùnkùn ẹ̀kọ́ àfùdá, ẹ̀kọ́ àfùdá, wọn jẹ́ lókùnkùn ẹ̀ ẹ̀kọ́ àfùdá, ẹ̀kọ́ àfùdá, wọn jẹ́ lókùnkùn ẹ̀ ẹ̀kọ́ àfùdá, ẹ̀kọ́ àfùdá, ìbá máa jẹ́ pìwàdà tọjọ́ kókó.
Ṣọ́ra, ṣọ́ra, ẹ̀dá Ádámọ̀ ṣọ́ra, ṣọ́ra, ọ̀rẹ́ ṣọ́ra, ṣọ́ra, ayé ṣòro. Ọmọ ènìyàn ṣọ́ra, ṣọ́ra, ẹ̀dá Ádámọ̀ ṣọ́ra, ṣọ́ra, ọ̀rẹ́ ṣọ́ra, ṣọ́ra, ayé le koko.
Ìgbéraga kò ṣayé, ìkà kò ṣayé mọ́, ònìyàn máa ìfẹ́ ni. Ìgbéraga kò ṣayé, ìkà kò ṣayé mọ́, ònìyàn máa ìfẹ́ ni. Je dédie cette chanson à mon petit frère Dossa Hyacinthe, qui nous a laissé d'une manière vraiment inopinée. Que la tête soit légère et que ton âme repose en paix. Babé Dario Production.